Ìjọba Èkó ní kí Peller, gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára, kó san owó orí ₦36 million. Láriwo bá sọ ọ́. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ tí rí lọ́dọ̀ yín, ṣé ṣẹ́ ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o. Gbajúgbajà ọ̀dọ́mọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí TikTok Habib Hamzat, táwọn èèyàn mọ̀ sí Peller, ní ọ̀rọ̀ rẹ̀ tún ti gborí ayélujára kan báyìí lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Èkó ní kí ó san owó orí tó tó mílíọ̀nù 36 náírà, ₦36 million. Ẹnu ẹ̀ ló fẹ́ kó bá. Ẹnu ẹ̀ ló fẹ́ kó bá, torí pé lóòótọ́ lóòótọ́ a mọ̀ pé social media content creator ni, owó dẹ̀ wà lórí social media lóòótọ́ lóòótọ́. Àmọ́ tí iṣu èèyàn bá ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ ni. Èèyàn máa ń fọwọ́ bò jẹ ní ẹnu ẹ̀ tí ò rọ́ yẹn tó ń wá òun lówó kan síbì kan, owó eléyìí, òun tún lákàùntì míì tó jẹ́ pé owó tó ju eléyìí lọ ó wà níbẹ̀. Òun ló fi rí ti ẹ̀rù báyẹn. Ẹnu tsotsotso òun rojọ́ àmọ́ èèyàn máa máa control ẹnu ẹ̀ nígbà míì. Ó kò kóra ẹ̀ ní ìjánu, òun ló kó bá. Ọ̀rọ̀ yìí ló sì fa ọ̀pọ̀ àríyànjiyàn lórí ayélujára àti àkíyèsí fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára lórí owó lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó máa sanwó orí. Ó máa sanwó orí, àmọ́ social media kò ṣáà ń ṣe iṣẹ́ ìjọba, kò ṣe pé iṣẹ́ kan, iṣẹ́ tẹ́ pé àwọn ló dá ṣe fúnra wọn ni. Tó bá tẹ̀ máa sanwó orí, kò yẹ kó pọ̀ torí àbí ṣèbí social media ni, data mi dẹ̀ ni mò ń rà, ẹ̀yin kọ́ lẹ̀ ń ra data fún mi, àbí nǹkan tí bá declare fún yín náà ni ẹ máa mọ̀. Bọ́ ẹnu ẹ̀ Peller, ẹnu Peller yìí òun ló kó bá. Ó dẹ̀ máa fi tiẹ̀ kó bá àwọn other content creators ni, torí mi mẹ́ni tó ránṣẹ́. Peller nínú fọ́nrán kan tó gbé sórí ayélujára ní èyí jẹ́ ohun ìyàlẹ́nu gbáà fún òun, tó sì tẹnu mọ́ pé òun kò ní iléeṣẹ́, òun kò sì rò pé ó yẹ kí òun san owó orí kankan. Ẹ ò ní iléeṣẹ́, àmọ́ ṣáà ń ṣiṣẹ́. Lóòótọ́ kò ń ṣe iṣẹ́ aládàáni, àbí báwo la ṣe ń pè iṣẹ́ ìjọba, kò ń ṣe iṣẹ́ private sector, àmọ́ iṣẹ́ náà ni, ó máa sanwó orí náà ni. Àmọ́ ìwọ ló fẹnu ẹ̀ kó bá rẹ̀. Ẹ́. Ó tẹnu mọ́ pé òun ń pawó sápò láti orí ayélujára TikTok tí kì í ṣe iléeṣẹ́ Nàìjíríà, fún ìdí èyí òun kò rò pé ó yẹ kí òun san owó orí. Ṣùgbọ́n akọ́ṣẹ́mọṣẹ́ lórí owó orí ṣàlàyé pé ohun tí Peller sọ ó fi hàn gbangba pé kò ní ìmọ̀ nípa owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Onímọ̀ nípa owó orí náà ní àti èyí wọ́pọ̀ láàárín àwọn ọ̀dọ́ tó ń lo ayélujára láti fi pa owó ńlá sápò. Àlàyé nípa owó orí tuntun tí ìjọba gbé kalẹ̀ tí yóò gbéra sọ ní ọdún 2026, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ nípìnlẹ̀ Èkó, fi hàn pé ẹnikẹ́ni tó bá ń pa owó tó tó 800,000 tàbí jù bẹ́ẹ̀ lọ lọ́dún, ó ní láti sanwó orí o, personal income tax. Owó orí náà sì bẹ̀rẹ̀ láti ìdá 15 sí ìdá 25. Ó ga, 25%, kí ló dé? Àmọye owó orí náà ní fún ìjọba ìpínlẹ̀ Èkó láti ní kí Peller san owó tó tó ₦36 million. Ó fi hàn pé Peller ti pa owó tó tó ₦152 million wọlé láàárín ìgbà tí wọ́n ṣe àyẹ̀wò rẹ̀. Ó tẹ̀síwájú pé èyí fi hàn pé ìjọba ń ṣe àyẹ̀wò bí owó ṣe ń wọlé jáde pẹ̀lú BVN àti NIN kó tó di pé wọ́n ní kí Peller san ₦36 million. Torí pé ó sọ̀rọ̀ jáde ni, torí pé ó wá ṣe kòbòkòbò ẹnu ẹ̀ jáde ló ṣe ní kó san ₦36 million. Kò kí ń ṣe pé ìjọba kàn ṣàdédé gbé owó dìde. Gbogbo owó tó ń wọlé jáde ní ìjọba mọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ nípa rẹ̀ lọ́run. Tíjọba bá ní kí èèyàn san ₦36 million gẹ́gẹ́ bí owó orí, ó túmọ̀ sí pé wọ́n ti ṣe gbogbo àyẹ̀wò lórí bí owó ṣe ń wọlé jáde. Pé o kò mọ̀ nípa òfin kò ní ìtumọ̀. Lára àtúnṣe tó ń wáyé lábẹ́ òfin owó orí náà báyìí ni pé àwọn sójà kò ní máa sanwó orí mọ́ láti ara owó tó bá ń wọlé fún wọn bí àjẹmọ́nú, personal income tax. Abala 77 nínú ìwé àtúnṣe òfin owó orí náà ṣàlàyé pé fún ìjọba ìpínlẹ̀, wọn yóò pín ìdá 50, 50% owó tó bá wọlé ní ọgbọọgba. Ìdá 20, 20% yóò wà fún bí wọ́n bá ṣe pọ̀ tó nípìnlẹ̀ náà, nígbà tí wọn yóò gba ìdá 30 nínú owó orí tó ń wọlé láti ara oúnjẹ àti nǹkan lílò. Wọ́n tẹnumọ́ pé ibi tí wọ́n bá ti pa owó wọlé jù nípa ohun tí wọ́n ń jẹ ní ìjọba yóò fi pín, kì í ṣe ibi tí wọ́n ti ń fi owó ọ̀hún ránṣẹ́ sí àpò ìjọba. Bákan náà ló rí fún ìjọba ìbílẹ̀ tí yóò gba ìdá 35, 35%. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún fi kún iye ọjọ́ tí wọn yóò máa fi pèsè nọ́mbà ìdánimọ̀ owó orí aráàlú, Tax Identification Number. Wọ́n sún un kúrò ní ọjọ́ 2 Ó ti di márùn-ún báyìí. Ta ni Peller? Peller yìí ní orúkọ àbísọ rẹ̀ ń jẹ́ Habib Hamzat, tí wọ́n sì bí ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2005. Ọmọ kékeré gidi ni o, ọmọ kékeré gidi ni. Ó jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára TikTok. Peller di ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọdún 2023 tí ó sì ọ̀pọ̀ olólùfẹ́ tó ń tì lẹ́yìn káàkiri àgbáyé. Lọ́wọ́ báyìí, Peller yìí sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́ tó ní ọ̀pọ̀ ojú tó ń wò lórí ayélujára. Lọ́dún 2024, ó gba àmì ẹ̀yẹ sọ̀rọ̀sọ̀rọ̀ tó dára jù níbi ayẹyẹ Trace Award and Festival. Ọmọ kékeré ni, ọmọ kékeré yẹn náà ló ṣe tó fi wá ń sọ kòtòkòtò kiri lẹ̀. Ẹ wo, ìwọ ló mọ̀, lọ sanwó ẹ o. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa, ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.